Aláròye máa wí o.
Ọwọ́ tẹ ògbólógbòó oníṣòwò egbòogi olóró táwọn NDLEA ti ń wá tipẹ́. Ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró nílẹ̀ wa, Nigerian Drug Law Enforcement Agency, NDLEA, ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti tẹ afurasí ọ̀daràn kan, Alhaji Sulaiman Ganiyu Aremu, ẹni táwọn èèyàn mọ̀ sí Barryshine. Ọdún kejì rèé tí NDLEA lórílẹ̀‐èdè yìí ti kéde afurasí ọ̀daràn náà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá kọ́wọ́ tó tẹ̀ láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ó pẹ́ táwọn agbófinró àti NDLEA ti ń wá fáwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbìyànjú láti gbé òbítíbitì egbòogi olóró, ìyẹn cocaine, àtàwọn ọjà tó lòdì sófin míì lọ sórílẹ̀‐èdè Saudi Arabia àti orílẹ̀‐èdè Qatar. Alūkkóró àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí, sọ pé ọ̀dọ̀ àwọn ní Barryshine tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Barryshine Sulaiman Nigeria Limited táwọn ti ń wá láti nǹkan bíi ọdún 2 kan sẹ́yìn wà báyìí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí: ògbólógbòó oníṣòwò egbòogi olóró àtàwọn ọjà tó lòdì sófin míì ní afurasí ọ̀daràn náà. Ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbìyànjú láti gbé òbítíbitì cocaine lọ sórílẹ̀‐èdè Saudi Arabia àti orílẹ̀‐èdè Qatar tí kò bọ́ sí i. Láàrin ọdún 2020 sí 2024 ló fi hùwà pálapàla náà. Pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport tó wà níkẹjà ńpínlẹ̀ Èkó ló máa ń lò tó bá fẹ́ gbé àwọn ọjà rẹ̀ náà lọ sókè òkun. Látìgbà náà láti kéde rẹ̀ fáráàlú pé à ń wá fún àwọn ìwà ọ̀daràn tó hù. Ọdún kejì rèé tá a ti ń wá kó tóó di pé ọwọ́ tẹ̀ láìpẹ́ yìí. Lọ́jọ́ 13 oṣù kọkànlá ọdún 2022 lórúkọ afurasí ọ̀daràn náà kọ́kọ́ jẹyọ. Lọ́dún náà, afurasí ọ̀daràn kan, Alhaji Ajíṣegírí Kẹ́hìndé Sídíkà, lọ́wọ́ tẹ̀ lásìkò tó fẹ́ wọkọ̀ bàálù Qatar láti Ìkẹjà lọ sórílẹ̀‐èdè Saudi. Ìwádìí fi hàn pé àbúrò Barryshine kan, Ọ̀gbẹ́ni Ọlánrewájú Rahman, ló gbé ọjà náà fún ẹni tá a mú ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport lẹ́kọ̀ọ́. Kò tún pẹ́ sí àsìkò náà lọ́wọ́ tẹ afurasí ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Lawal Lateef Oyenuga. Ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2022 lọ́wọ́ tẹ òun náà. Egbòogi olóró cocaine là bá lọ́wọ́ òun náà lórílẹ̀‐èdè Saudi Arabia lòun pẹ̀lú sì ń gbé lọ. Ìwádìí tí a ṣe fi hàn pé afurasí ọ̀daràn yìí, Barryshine náà ló rán an. Látìgbà náà la ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn paraku tí à ń wá kó tóó di pé ọwọ́ tẹ̀ láìpẹ́ yìí. Alūkkóró ní àwọn máa ṣèwádìí nípa rẹ̀, àwọn sì máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.